My mind.
Èèyàn wọn, èèyàn wọn. Marabela yo. Èèyàn wọn mo bá kún múlẹ̀. Ibi àfojúsí ọ̀nà lè má bà bẹ̀. Ibi tá a pè lọ́nà ó lè jẹ́ gbó. Mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ Ọlọ́run mi. Bàbá bàbá o, orí gbogbo wa. Ọ̀tá bá sókè yìí tó borí, èèyàn ọdún ọdún àmàgbóná. Èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Bí a ti yan o, láṣẹ máa ló gbà wá. Bí mo ti yan náà ni wọ́n lò tèmi. Ṣùgbọ́n a kò kí ń gbé jẹ́, a máa ń gbàgbé àtúbọ̀tán. A ò kí ń mọ̀ pé Ọlọ́run orí gbogbo wa. Àṣegbé àṣegbé ó sì o. Wá kẹsàn-án ìwà tó bá o. Èèyàn èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Ara mi rí ayé èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Inú ẹ̀dá máa jìn, inú ẹ̀dá máa
No, drip tí mo fún yín sí yẹn, pẹ̀lú injection yẹn, ó máa stabilize everything. Sorry. Ẹni kú lágbára Ọlọ́run kò ní ṣe yín. Sorry. Love you so much, sis. Ìpìlẹ̀ ní sùúrù, mò ń bọ̀, mò ń bọ̀.
Ibi àfojúsí ọ̀nà lè má bà bẹ̀. Ibi tá a pè lọ́nà ó lè jẹ́ gbó. Mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ Ọlọ́run mi. Bàbá bàbá o, orí gbogbo wa. Ọ̀tá bá sókè yìí tó borí, èèyàn ọdún ọdún àmàgbóná. Èèyàn wọn, mo mọ̀. Èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Bí a ti yan o, láṣẹ máa ló gbà wá. Bí mo ti yan náà ni wọ́n lò tèmi. Ṣùgbọ́n a kò kí ń gbé jẹ́, a máa ń gbàgbé àtúbọ̀tán. A ò kí ń mọ̀ pé Ọlọ́run orí gbogbo wa. Àṣegbé àṣegbé ó sì o. Wá kẹsàn-án ìwà tó bá o. Èèyàn èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Ara mi rí ayé èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Inú ẹ̀dá máa jìn, inú ẹ̀dá máa dọ̀tí òhò. Aráyé wọn ò kí ń ṣòótọ́.
Kẹ́mi. Any idea?
Nothing yet, sir.
Nothing yet.
Yes, but I'm on it, sir. Gbogbo tactics tí mo mọ̀ náà ni mo apply. Mo promise pé by next week, sir, we'll get those guys.
Next week, we do not have luxury of the time.
Yes, sir.
Commissioner is pressing my neck. He's on my neck. He wants a result as soon as possible. He's really interested in this case. Ah, the next week, I could work. Ṣùgbọ́n.
All right, sir.
How are you? Case one over
I've got them arrested, sir.
and
And wọ́n ti wà ní sẹ́yìn mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. I'm waiting for the witness tó ló fẹ́ wá, sir.
Jesse invited.
Yes, sir. No, sir.
Go pick him up. I don't have time for this. You guys are playing with your job. You are too lackadaisical about this. I have pressure from Latoki, one press on him, you know. I have to press you. Okay?
Yes, sir.
Fantastic.
Please, sir, how far pẹ̀lú case Abimbola Adekola, sir?
For now, nothing tangible to come up. Once something comes up, I'll let you know. But that doesn't stop you from doing your own job.
All right, sir.
Do your job.
Okay, sir.
Next week, sir.
That's all. Next week is too far. I don't want it.
Fola?
Yes, sir.
Picture àti document wọn.
To be ready in the next 5 minutes, sir.
Oh.
Guys, guys, we have a leadway. Guys, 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 we have to move now. We have to move. Find my iPhone is on that phone. Find my iPhone, we have the location where the phone is, and I think we have the location of the kidnapper.
All right, sir.
Get boys to on boss, get to the armory, get our ammunition. Move it now. Get me two other boys, tell them to follow me.
All right.
Okay, sir.
Right now, right away.
All right, sir.
Move it, boys. Move it, move it, move it, move it.
Boys, this phone is empty. Phone is here. Yeah. Guys, this phone is empty.
Boss, ó ní láti jẹ́ pé ẹni tó ṣiṣẹ́ yẹn, ó sharp gan ni o.
Very smart. And he play prank me.
That's true.
Guys, èmi ń wò pé bí a ká béèrè lọ́wọ́ àwọn èèyàn, maybe a máa rí one or two people tó lè sọ fún wa bí èèyàn kan wọ bíbá yìí.
Won't be a bad idea.
Èèyàn wọn. Marabela yo. Èèyàn wọn. Mo bá kún múlẹ̀. Ibi àfojúsí ọ̀nà lè má bà bẹ̀. Ibi tá a pè lọ́nà ó lè jẹ́ gbó. Mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ Ọlọ́run mi. Bàbá bàbá o, orí gbogbo wa. Òtàfà sókè yìí tó borí, ìyẹn ọdún ọdún wa máa gbóná. Èèyàn wọn mo mọ̀. Èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Bí a ti yan ó láṣẹ máa ló gbà wá. Bí mo ti yan án náà ni ó lò tèmi. Ṣùgbọ́n a kò kí ń gbé jẹ́, a máa ń gbàgbé àtúbọ̀tán. A ò kí ń mọ̀ pé Ọlọ́run orí gbogbo wa. Àṣegbé àṣegbé ó sì o. Wá kẹsàn-án ìwà tó bá o. Èèyàn èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Ara mi rí ayé èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Inú ẹ̀dá máa jìn, inú ẹ̀dá máa dọ̀tí òhò. Aráyé wọn ò kí ń ṣòótọ́. Báwo la ṣe máa ṣe téèyàn méjì máa dúró ní mẹ́ta mẹ́ta? Àbí téèyàn kan máa dúró méjì méjì? Ọlọ́run ló lè bá wa tán o. Èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀.
Jùmọ̀kẹ́, ṣé fẹ́ràn mi ò pè ẹ́ ni?
No, kò pẹ́.
Mo ti ń notice lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ pé ó ń ṣe bákan bákan. I think she's losing concentration. Àbí?
Really? Tó bá jẹ́ pé ìwọ nìkan tó ṣẹlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ lọ́jọ́ yẹn ṣẹlẹ̀ sí, ṣé o máa wà compose ni?
Eh, but before then ni ó ti ń ṣe bákan. I feel like there's something wrong with her. She has too many things in her head.
There's nothing wrong with her. Èmi ò rí òṣèré yìí o. Ó lè wà coincidence now. And besides, kò ṣọmọ kiri tẹ́nìtì bá ṣẹlẹ̀, ó máa kọ́.
No, sir. Ẹ wo ọjọ́ yẹn báyìí tá a jáde pẹ̀lú Gbadé.
Ẹ wo, ìtì mú o. Àbẹ́mi nìkan lè.
Ẹ wo, ẹ̀yin babes, mo ń lọlé, so we'll talk tomorrow. So I'll call you.
Ah ah. Kí ló fẹ́ lọ ṣe ńlé? Ṣebí tó bá ti lọ club bí ìbàlájọ máa ń sùn.
Mo ní one or two tí mo fẹ́ ṣe ní lálẹ́, so tomorrow now.
I know now, fẹ́ràn mi, má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn now. Èmi àti ẹ, gbogbo alájọ wà ní club. Ariwo ṣe ń ṣe gbọ́nkú gbọ́nkú, ó ò mutí, ó ò ṣe fàájì, o àwọn boys gan ò bá wọn ṣeré, ò ṣe anything, ó kò dóò ní kí ló ṣẹlẹ̀, bá wa sọ̀rọ̀. See, we are your sisters, eh? You can always talk to us, confide in us. What is going on?
Bísọ́lá, ṣé èèyàn kan ti sọ fún ẹ pé o ní problem?
Rárá, bóyá kí mọ́mì ẹ̀ wá sọ fún mi.
Yẹn bá mi lọ, kò sí wàhálà. I will tell you tonight, no, I mean this morning, Bisola ó ní problem. Alára sọ para òrò òun, ó ní ó kó àìsùn, ó kó àìwò, kí ni problem ẹ, babe? And lady ó ní mọ́tò, ó níbi tó ń gbé, so kí wàá ní problem ẹ? Ó dẹ̀ lè wá ara ẹ̀ délé. Ọ̀rẹ́ mi.
Dúró mi.
Drive safe o. See you tomorrow.
See you guys tomorrow. I'll call you guys. I take care.
All right, cool.
Ó ti yé mi, ó ti yé mi. Ọ̀rẹ́ bálabàlà, ọ̀rẹ́ ojú lásán lẹ́yìn tẹ́ jókòó, ẹ̀ ń ṣèyàn gidi. Ọmọ ló mọ máa drive lọ, àmọ́ nǹkan tó ṣe ọmọ lọ́mọ, ẹ ṣàfẹ́ kó máa wá ara ẹ̀ lọ, kó lọ wá ara ẹ̀ pa bí. Àtòyìn tí èmi fẹ́ lọ sùn.
O lè wá ẹ̀ pa.
But still, èmi ò reason ẹ̀ bó ṣe ń reason ẹ̀ rí o. Ó lè wà coincidence àbí big girl ni kò ṣe ọmọ kékeré ẹ tó bá need láti pẹ́ anybody ó máa pè wá.
Kò sí nǹkan tó ń jẹ́ coincidence nínú ayé. There is nothing like that. Ṣe bó lóun máa pè ẹ́, ṣó létà pè ẹ́?
Ẹ kò pè mí, ó mọ̀ kó lè gbàgbé.
Ẹ ronú kìíní yìí o. Tẹ́ ẹ bá gbọ́ tèmi, èmi ti gbọ́ tiyín.
Yorùbá ronú o.
Ó jẹ́ ká reason pẹ̀lú nǹkan tó sọ. Bí irú nìkan tó ṣe tó fi ń ṣe bẹ́ẹ̀ yẹn, àbí?
Bí kí ló lè ṣe é? Kò ń ṣọmọ kékeré náà. Ẹ ti ń reason too far o. Kí ló ṣẹlẹ̀? Ẹ ti ń take it personal. And tó bá dé pé owó náà lè pè é. Àbí ìwọ náà try number ẹ̀ náà, ó ṣáà ní nọ́mbà.
Anyways, ṣá. Ẹ tó bá dé pé wọ́n.
Ẹ pẹ̀lẹ́ kọ́ra ajé. Mẹkáníkì tó wà lọ́kàn ẹ̀, ẹ̀ ìjọba kó fún àwọn mẹkáníkì àbẹ́ ní straight person
Mi ò tí ì rí anybody láàárọ̀ yìí.
tó wà òyìnbó àtẹ̀kẹ̀lé tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Oríṣiríṣi
Kò lè ṣe pé ní strange customer náà wà sọ̀rọ̀ ẹ̀ tẹ́ wà familiar pẹ̀lú tí ìṣọ̀wọ́n àdúgbò tó yẹ pé bóyá pọ̀ wá bí tẹ́lẹ̀.
ẹ̀wọ̀ èrò pọ̀ tó wáyé pé sí ẹ̀yìn èrò pọ̀ tó máa wáyé bẹ́ẹ̀. Ẹlòmíì lè wà, ó máa sọ̀rọ̀ ìyàwó ẹ̀. Àwọn ẹlòmíì lè wà, ó tẹ̀lé jóbìnrin kan kó má máa rojọ́ ẹ̀mọ̀. Oríṣiríṣi àwọn kọ́sọ́mà làwọn ní.
Báwo ni?
Fine, sir.
Ah, time wo ló dé láàárọ̀ yìí?
8 a.m.
8.
Bẹ́ẹ̀ni, sir.
Nígbà tó dé, orí èèyàn kankan tó wọlé sínú mechanic workshop yẹn tó wọlé jáde?
Èèyàn kankan láàárọ̀ yìí. Àtọ̀ bọ́ nígbà tí mo fi dé láàárọ̀ yẹn, ó dà pé mọ́tò kan wọlé, gbà tó wọlé, ó tún wá jáde padà. Bẹ́ẹ̀ni, sir.
Are you very sure?
I'm sure. Yes, sir.
Thank God you are back.
Fẹ́rànmi, ó ti jọ, ó ti ṣàánú mi náà, ó ti jọ tú mi sílẹ̀.
Abímbọ́lá, kí n tú ẹ sílẹ̀ àbí kí ló wí? Wo, ọ̀rọ̀ ẹ dàbí ẹni tó ń travel lọ sí Libya by road ni. Tó ẹ̀ṣẹ̀ wá dé Maiduguri tó ti ń complain, o mọ̀ pé rìn ṣe pọ̀ lẹ́sẹ̀ tó ṣe máa rìn. Wo, wàá jẹ wèrè nínú ìyà, máa fi ojú ẹ̀ dánrin. Sórí ẹni tó mọ̀ ẹ̀rí abẹ́ káàánú, kò kúkú sẹ́nibọ́dì tó mọ ibi tó wà. Kábà sọ pé wọ́n máa sọ pé wọ́n fẹ́ gbà ẹ́ lọ́wọ́ mi.
Kò sí ẹni náà wá jẹ́ wèrè nínú ìyà.
Fẹ́rànmi, Fẹ́rànmi, don't do this to me, please.
Bá kún múlẹ̀, inú ẹ̀dá máa jìn, inú ẹ̀dá máa dọ̀tí òhò.
Fẹ́rànmi, please come back. Fẹ́rànmi, Fẹ́rànmi.
Aráyé wọn ò kí ṣòótọ́.
It's so funny. I mean, kò sí èèyàn kankan bẹ́ẹ̀ yẹn tó lè fún wa ní exact description èèyàn tó wá drop fún yẹn síbẹ̀ yẹn. No, that person must be really, really smart.
Very, very smart. Sir, the same thing náà ló ṣẹlẹ̀ sí mi náà. Mi ò rí èèyàn kan pàtó tó lè sọ wípé èèyàn kan wọbẹ̀. Ó ga ni, ó dúdú ni, ó pupa ni, ó funfun ni o. Mi ò rí gbogbo wọn wó tó wò tó báyìí náà sọ.
Yorùbá bọ̀ wọ́n ní tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kí ń tán léèékánná. We need to intensify our effort. At least àti ní headway kan àti rí fún that means progress for us.
Yeah.
As it is, mi lè fẹ́ kẹ́ relent. We must do something about it. We must get justice. We must get justice.
All right, sir. Okay, sir.
You guys can take an hour break.
Oh, thank you, sir.
Well done, guys. Well done.
Ṣàánú. Please, tú mi sílẹ̀.
Mi ò fẹ́ gbọ́ nǹkan nínú. I hope you know the rules. Tí bá gbọ́ pẹ́ẹ́n, ṣé ti rí? Gbà.
Báwo jẹ́ kí ni sọ?
Ajá.
Mo ní kó máa jẹ́.
Ẹ̀dá máa jìn, inú ẹ̀dá máa dọ̀tí òfò.
Dẹ̀ jẹun.
Aráyé wọn ò kí ń ṣòótọ́. Báwo la ṣe máa ṣe téèyàn méjì máa dúró ní mẹ́ta mẹ́ta? Àbí téèyàn kan máa dúró méjì méjì. Ọlọ́run ló lè bá wa tán o. Èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Ẹ máa rí sọ. Orúgbó, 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 orúgbó bọ̀. Ah. Orúgbó, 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 orúgbó bọ̀. Ah. Ah, báwo la ó ṣe mẹ́ni? Èèyàn kan níbẹ̀ nídòrò olóró fi ń ké mú mọ̀. Agbanilójú orúkún ṣẹ̀jẹ̀ fúnra. Ah. Dùgbẹ̀dùgbẹ̀ yóò rọ̀.
Mọ́mì wa, mọ́mì wa, ẹ̀mí ló mọ̀ pé half bag of rice la máa rà lọ́tẹ̀ yìí.
Tó bẹ́ẹ̀ mo ṣe ṣe gbogbo owó yẹn fún yín kó jẹ́ 256.
No, in fact, gbogbo ẹ̀ àti rice àti èlùbọ́ àti gàrí half half ní kẹ́ ṣe gbogbo ẹ̀ this time. Ẹ̀yin náà wọ ẹgbọ́n tó ní rice ń wí nísìnyí ló di ní 45,000.
Ẹ wo gbogbo nǹkan tẹ́ sọ ló yé mi. Torí ẹ̀ mo ṣe sọ fún yín pé ìṣirò gbogbo ẹ̀ lápapọ̀ 256,000 ni.
Ẹni ibo ni ká ti wá rí yẹn sìn? In fact, ṣe rí gbogbo àwọn stuff yẹn half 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 lè máa ṣe gbogbo ẹ̀. Àti rice, àti gàrí, àti èlùbọ́, everything. Ah,
Ẹ jẹ́ ká ra fúù torí tó bá tún lọ wọ́n padà.
ẹ wo mú bọ̀. Abímbọ́lá, wá ń bí. Táìmù wo ló wọlé lálẹ́ àná?
Aago. Mi ò rántí gbogbo yẹn.
Ìwọ rántí táìmù tó wọlé. Ṣé wà ókè ṣá? Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Daddy, èmi ò like gbogbo pattern yìí. Ah, mi ò like ẹ máa ń bá mi sọ̀rọ̀ ẹ. Ẹ kàn máa bá mi sọ̀rọ̀ ẹni àmọ́ máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ọmọdé ni mí. Kí ló ṣẹlẹ̀? Mo ti dàgbà náà, adult ni mí, ẹ máa bá mi sọ̀rọ̀ ẹni àwọn. Mi like ẹ. Ẹ stop ẹ ká ẹ yé ṣe bẹ́ẹ̀ mọ́. Mi like ẹ, daddy. Mi like ẹ. Will you keep quiet? Ah, mo bó ṣe ń bá daddy ẹ sọ̀rọ̀, ṣé bó ṣe kó máa bá bàbá ẹ sọ̀rọ̀ nìyẹn?
Ah,
Ah, ẹ gbà mí kẹ̀. Ìwọ ọmọ onílé ọlọ́nà, mo bó ṣe ń sọ̀rọ̀ bí ọmọ ọ̀ta tó ń wùwà bí àwọn ọmọ garage. Kí ló yẹ pa gbogbo yẹn?
I wonder. Ẹ mo ti wá ń suspect nísìn. Bọ́mọ yìí ìwà ọmọ àlè ló ń wù yìí kó má ṣe pé ẹ ṣì gbé ní wọ́ọ̀dù nígbà tí ẹ bí. Ẹ kí ló dé tó ń ṣe bí ọmọ àlè báyìí?
Èmi ọmọ àlè. Daddy lẹ́nu yín ọmọ àlè. Ok, ìgbà tí mo bá jẹ́ ọmọ àlè, kí lẹ̀ wá mi fún? No, kí ni nǹkan tẹ́ ń béèrè mi fún? Kí ni nǹkan tẹ́ anybody care nípa mi fún? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ́ wá mi ìgbà tó jẹ́ pé ọmọ àlè ni mí? Since mo ti jẹ́ ọmọ àlè, kí anybody má care nípa mi. Bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀, bí mo ṣe ń jáde, bí mo ṣe ń wọlé, kí anybody kó má care nípa mi. Èmi kò care nípa anybody, kí anybody kó má care nípa mi. Bímbọ́lá. Ẹ bá Bímbọ́lá mi jáde. Ah, kí ló dé? Ẹ wọ́n máa ta sí ẹ̀ ní àwọn tó pé kiri. Ee, baby. Eh? Ah. Níbo lòun náà lọ? Òun bínú ni o, kò yé mi. Mo tó yóò yé mi o. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà mọ̀ pé ẹ jẹ́ ká gbà pé nǹkan tó lòun dá tó tà sí wa lágbàdá ni. Mo ti ń yẹ iná lọ ló yà mí lẹ́nu.
Èèyàn kan níbẹ̀ ní dòrò olóró fi ń ké mú mọ̀.
Agbanilójú orúkún ṣẹ̀jẹ̀ fúnra. Dùgbẹ̀dùgbẹ̀ yóò ró. Ọ̀rọ̀ fẹ́ sọ kò hà. Bí mo ti yan tèmi yàtọ̀ sí bó ti yan tiẹ̀. Bí o ti yan tirẹ̀ ó yàtọ̀ sí bí mo ti yan tèmi. Adélé ayé láyé dógún.
Kí ló dé? Wait, kí ló dé náà ẹ tí ì lọ ni? Ìyẹn ọmọ ẹ ní nǹkan ṣe o. Because ta ló máa mọ̀ pé ẹ ní appointment pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ná?
Wọ́n máa dá Júmi lóhùn, Júmi ló ń yọ́ bí ìgbín látàárọ̀, mo ti ṣe tán.
Jùmọ̀kẹ́ bọ́ síta olójú dúdú. Hey! Mi rò pé ẹ ní appointment tẹ̀tẹ̀ lọlé. Jùmọ̀kẹ́!
Júmi náà ní látàárọ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, kí ló ṣẹlẹ̀?
Àbóyá kò jiná o.
Kò sí mo jọ.
Ní àtàbà fọdún 10 pilẹ̀ ẹ̀ṣẹ̀ wẹ̀ ní ọdún tó tó fẹ́ jájà.
Ah, kí ló ṣẹlẹ̀?
Látàárọ̀ dàbí ìmọ̀kan tó ń mú látàárọ̀.
Ṣé wàá lè tó ìwọ ló fẹ́ jájà bẹ́ẹ̀?
Mo ń ṣàdáhùn jàre, ṣé o ti wá ṣe tán báyìí?
Mo ti ṣe tán.
Ṣé ṣáà ti pé fẹ́ràn mi ṣá?
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ṣé ti pé fẹ́ràn mi pé ẹ ti ń bọ̀?
Ọlọ́pàá ìwò ló pè.
Ṣé ẹ ti rán létí pẹ̀lú appointment pẹ̀lú originator lẹ́nu?
Ṣé mo ní láti pe fẹ́ràn mi kó tó mọ̀ pé a ní appointment pẹ̀lú originator? Are you kidding me? Kí n pe kí ni? Ṣé.
Mo
Okay, let me bust your brain. Fẹ́ràn mi, má jẹ́ káwọn ọ̀tá ṣe yẹ̀yẹ́ ẹ̀. Ẹ ló fẹ́ràn mi. Ibo ló dé báyìí? Fẹ́ràn mi, ibo ló dé báyìí? Fẹ́ràn mi, ṣé o mọ̀ pé an appointment pẹ̀lú originator? Why you always like this? Fẹ́ràn mi, yóò ló máa change. Why, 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 why?
Má bínú, má bínú. Màá join yín nísìnyí the next 20 minutes. Màá join.
Fẹ́ràn mi, in the next 20 minutes, tó bá bá wa níbẹ̀, èmi àti ẹ̀ a máa ní wàhálà, a máa ní issue gan lẹ́ni, a máa ní problem gan ni o.
Ṣé mi ò sọ pé fẹ́ràn mi? Èmi kọ́ ni mo win báyìí, mo padà win.
Yeah, you won.
Ah!
Ṣáà jẹ́ ká máa lọ. Ṣáà máa lọ náà.
Oní coat, yàrá. Baby.
Ó wà lára èmi mo ní kó má wọ̀.
See you later. Eh, hello. Gba ṣé o máa jáde kó ní àbójà rẹ̀?
Jẹun náà yá!
Ó dẹ ní sùúrù. Ẹ jọ, ìyẹn ni má ṣe pound yam o, pound yam.
Orí ń tà ìyá ẹ̀, orí ń tà ìyá ẹ̀.
I love you.
Ìyá ẹ̀ tó wà lábúlé Ìbàdàn yẹn orí ń ta olè. Ẹnu ẹ̀bí poundo yam. Ní ìrànú. Àwọn aláìní.
Hello, Tobi.
Hello, fẹ́ràn mi kọ́.
Oh, okay.
Kí ló ṣẹlẹ̀ mọ́ tọ́jú ẹ̀ sí ọgbà ẹ̀? Àwọn àdúgbò sọ pé ti jáde.
Mo sáré jáde ní mo lọ get one or two things.
All right, no problem. I'll do it.
Èmi ò ní pẹ́ délé. Kí là tó nà lọ kí house help ṣe.
Èèyàn èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Ara mi rí ayé èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Inú ẹ̀dá máa jìn, inú ẹ̀dá máa dọ̀tí o.
Ṣé kí n bá yín serve oúnjẹ yín?
Máa wà ní wà ní.
Jẹ́ kí n advice yín. Ṣé mo pé ọkùnrin ló máa fẹ́ gbé títà jáde? Tẹ́ ẹ̀ bá jẹun sí, ẹ má ṣàìsàn. Ẹ mọ̀ báyìí ló bá yàwó yín tó kò ní da ẹ jù ẹ jẹun. Ẹ jẹ́ kí n bá yín gbé oúnjẹ yẹn wá.
Ṣé wọ́n ọ̀kẹ́?
Mo wà okay sir.
Ẹ ṣé mo sọ fún ẹ pé mi kì í máa jẹun.
Nítorí mo ṣàkíyèsí pé àgbà tá tí wá yàwó yín tẹ́ bá wá síbí ẹ kí fẹ́ jẹun.
Ó ṣe mo wà mo ti bọ́ mo jẹun.
Okay sir.
Nǹkan.
Àwọn ọkùnrin kan ní ń bẹ lẹ́nu géètì, ó lóun béèrè àǹtí Bímbọ́lá. Mo sì ní kó pe fóònù wọn, ó sì ń dá nọ́mbà dá nọ́mbà, ó ní ọ̀lọ́ bóyá kò ní káàdì tó ti ń parọ́ fólúwa ẹni. Ṣùgbọ́n wá ní ó kọ tòun ní ẹ̀yìn Olúwatóbilọ́ba Hasan. Have you ever heard the name on earth before?
Òyìnbó lórí burúkú iná ni wọ́n fi ṣe yín ni.
No, I'm just asking because the name is.
Ẹgbẹ́nu dákẹ́, olóyìnbó òfò.
I mean, the name is so pathetic to me. That's what I'm asking.
Olúwatóbilọ́ba Hasan. Ọmọ orí sister pẹ̀lẹ́ anybody tó ń jẹ́ bẹ́ẹ̀. A ní sùúrù náà, ẹ kí n bá yín pọ̀. Sister.
Kí ló ṣe ń bẹ̀ ṣe ọ̀pọ̀ fún ọkọ wà nílé?
Ẹ mọ pápá èèyàn wà ń bẹ́ẹ̀, arákùnrin kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó tọ́, ó lóun béèrè yín. Mo wá ní kó pe aago yín, ó pè pè pè, ó ní nọ́mbà kọ̀kọ̀kọ̀kọ̀ nẹ́ẹ̀tì, bóyá kò ní káàdì tí ń parọ́ fólúwẹ̀ ni. Ó wá ló kọ tòun ìyẹn Olúwatóbi Hasan. I don't know if you ever heard the name before or you know similar the name.
Ṣé o gbádùn ṣá? Kí ló fòyìnbó òṣì? Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀ láàrin èmi àti ẹ̀?
I'm sorry.
Ah, my friend, lọ sẹ́nu gate kó lọ pé ẹni tó ń bẹ̀rẹ̀ ní wájà rẹ̀.
You know him?
Get out.
I'm just ready to be very careful. Àwọn Hasan tẹ́mi mọ̀, wọn ò rí bárakùnrin ṣe rí.
Good to see you.
Oh, oh, oh.
Hi, what's up? How are you? Sure, okay. Good
See, there's something we call a love of a real love. As you can see, the boat. Let me tell you something. See, I'm talking to you. Love is beautiful.
Ẹ kúrò, orí ìfẹ́ burú ṣá. No, I'm talking to you.
Finally, it's nice to meet you.
Thank you very much, sir.
Àmọ́ra wa jù báyìí lọ.
Àmín, sir.
Abímbọ́lá, ìwọ ni màá tún yìn nítorí ọmọ mi mójútó dá lọ sọ́jà.
Yes, sir.
Daddy, apẹ́kọ́ tó jẹun kò yẹ kó jẹ ìbàjẹ́ náà. Bẹ́ẹ̀ni, èmi ló jọ because I didn't choose anyhow.
Oh, ìyẹn ló ṣe máa ń fògànà, ló fi máa ń fògànà nígbà náà láti rí mi.
Ẹ máa wọ ẹni tó ń sọ̀rọ̀. Èmi ń fògànà láti rí ẹ.
Yes.
Ìwọ tó jẹ́ kó máa ṣọ́ mi káàkiri ní gbogbo ibi tí bá gbà ló máa ń gbà. Ló máa fọ bẹ́ẹ̀ ni ló máa fọ̀rọ̀ mi wẹ́lọ̀ kiri pé jọ ṣùgbọ́n mi rí Bíọ́lá, ṣùgbọ́n mi rí Bíọ́lá bí àbí ìkún fẹ́ gbé mi lọ.
Ẹ má dá lóhùn o, ẹ má dá lóhùn o, ẹ má dá lóhùn o. Irọ́ ló ń pa o. Okay, let me ask you this question. Kí ló dé tó jẹ́ pé joint tèmi àtàwọn ọ̀rẹ́ mi máa ń jókòó, ìwọ náà máa ń like láti gbà kọjá simply because kò lè rojú mi?
Anyway, o ti fìyẹn mú mi. Òótọ́ ni.
Oh.
Yeah. Tóbi, báwo ni?
Yes, sir. I'm very fine, ma.
Mo ṣọ́ pé wò kí n ṣe àwọn Yorùbá demons yẹn.
Not at all, ma.
Mo really nífẹ̀ẹ́ Abímbọ́lá gan ni ma.
Really?
Yes ma.
Ò ń sọ fún wa pé tòmárì lẹ́wà.
To marry gangan ni sir.
Òtítọ́. Tell me more about yourself.
Okay, my name is Oluwatobiloba Ansa. I'm a realtor.
Aráyé wọn ò kí ń ṣòótọ́. Báwo la ṣe máa ṣe téèyàn méjì máa dúró ní mẹ́ta mẹ́ta? Àbí téèyàn kan máa dúró méjì méjì. Ọlọ́run ló lè bá wa tán o. Èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀.
Bọ̀dá Tóbi ni wọ́n ti wá yín wá láti bí wákàtí 3. Kódà nígbà tí wọ́n sì dé gan, aná fẹ́ mọ blame mi pé èyí ti ṣe nǹkan tí mọ bí tẹ́ lọ, wọn ò sì mọ bófin inú ilé wa ṣe rí. Wọ́n fẹ́ kẹ́ jẹ́ kẹ́ mọ̀ kankan pé òótọ́ ọ̀rọ̀ nìkan tẹ́ ń bí mí lẹ́ẹ̀kan wò. Láti sin lọ tẹ́ bá ti ń jáde, ẹ jẹ́ mọ ọmọ bí ẹ bá ń lọ o. Ìta ti gbóró gan o. Ṣebí jọ́ ní náà ni àǹtí Bímbọ́lá tí wọ́n lọ tí wọ́n ò sì padà wọlé mọ́, àmọ́ bí tí wọ́n lọ nísìn. Kọ́lá rẹ̀ ṣẹ́rí export ibi tẹ́ bá ti ń lọ, ẹ jẹ́ mọ̀ mọ̀. Èmi àti yóò ṣàjòjì ara wa. Kódà bọ́jọ́dọ̀ àwọn boyfriend ilẹ̀ lọ, kódà kọ́dọ̀ àwọn sugar daddy, ẹ jẹ́ máa mọ̀. Ṣé màá ti wájà rà ta ni? Kí lẹ fẹ́ ṣe tí mọ̀ ń pa rẹ̀? Ọlọ́mọdé kára ìdá. Ẹ lè lọ bẹ́ẹ̀ lómi kan ti fojú èèyàn gidi wò pé ẹ ti ń ṣiṣẹ́ ọ́fíìsì ni, tó bá lọ jẹ́ àwọn plus ńkọ́, kọ́ lọ́mọdé kí wọ́n lò yín. Ṣé ẹ gbọ́? Ẹ jẹ́ máa mọ̀rin àjò yín o. I've said this, don't let me repeat it anymore. Ẹ jẹ́ máa mọ̀rin àjò yín, ṣé gbọ́?
Ṣé gbádùn? Dàgbò yín ti dàrú àbí? Èmi àti yín àtijọ́ ń ṣeré gan. Lẹ fi dá mi dúró nínú òrùn burúkú ilẹ̀ ńlẹ̀ advice mi ò ṣe yẹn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 yẹ àti ṣeré gan. Ọjọ́ kíjọ́ tí bá fẹ́ wọnú ilé, tí bá tún dá mi dúró bá mi rojọ́ olórí burúkú tẹ́ bá mi rò lọ́sàn-án yẹn. Ọjọ́ ìníṣẹ́ yín máa tán nu ilé.
Am I not a man of myself to talk someone or to advise my boss?
Ṣé bí wọ́n sọ fún mi pé wọ́n máa advice madam tó bá dé, mo sọ fún ẹ, don't pass your boundary, má sọ kọ̀kọ̀ fún ọ, ojú ẹ̀ ti já sí. Onírànú mi mọ̀ nǹkan tó ń wá kiri, wàá máa sọ̀rọ̀ kiri, gbogbo kínní kò tó ẹ.
So ó máa bá mi sọ bẹ́ẹ̀ dẹ̀ máa lọ. Ó bàjẹ́ o. Ó ní pọ́ọ̀gà bú mi sí. Wọ́n náà tó fẹ́ bú mi. What's me of that?
Ṣebí your mouth have seen what your eyes cannot see, àbí your eyes have seen what your mouth cannot see.
So that's why you are talking to me anyhow.
Eh, kí ni?
I will deal with you generally. Come here. Come back, come back here. Mo bẹ sọ, come here. Ó bẹ̀rẹ̀.
At least for me, anywhere tó bá fẹ́ lọ, máa try kí one or two people mọ ibi tó wà. Yeah, Ọlọ́run ló ń ṣọ́yàn mo gbà, ó yẹ káà náà máa ṣọ́ra wa. Kò make sense kó kọ jáde kí anybody má mọ ibi tó lọ. Kò make sense at all o. Ó dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Abímbọ́lá ní case ẹ̀ tí dára ẹ̀ tí solve ẹ̀ sí, ìwọ tún jáde ò sọ fún anybody. Má máa ṣe bẹ́ẹ̀ o.
Well, mo ò ní intention àti pẹ́. Mo kàn ní kí n fi yín náà jù síta kí n náà get one or two. But fortunately for me, tí ṣe ń bọ̀ mo pàdé one old friend of mine. So òun la jọ ń rojọ́ ṣàmọ̀nà girl stuff la jọ ń rojọ́, òun ló jẹ́ kí n pẹ́. All the same, Ọlọ́run ló ń ṣọ́yàn, so Ọlọ́run máa máa ṣọ́ wa.
It's not an excuse o. Kò ṣe excuse at all. At least kí n yàn nǹkan tiẹ̀ mọ ibi tó lọ. Ìyẹn ní tọ̀dọ̀ mi. Okay?
Mo ti gbọ́ sá.
Good. Then how far àwọn ọlọ́pàá yẹn, any news?
A gbọ́ nǹkan kan. In fact, ó ti sú mi.
Aráyé wọn ò kí ṣòótọ́.
Àárí sísá mi láti jọjọ́, ọlọ́mọ yẹn kí nǹkan lọ ṣe wọ́n.
Báwo la ṣe máa ṣe téèyàn méjì máa dúró ní mẹ́ta mẹ́ta?
Ṣé lágbára Ọlọ́run? Ó pẹ̀lú nǹkan tèmi náà fi wá síbí báyìí. Má sunkún, má worry, má sunkún kankan ní ṣe.
Àbí téèyàn kan máa dúró méjì méjì.
Ti gbọ́, it's okay, it's okay.
Ọlọ́run ló lè bá wa tán.
A máa wá rí lágbára Ọlọ́run, a máa rí, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí. Ṣó ti gbọ́?
Ọlọ́run jẹ́ ká rí wọn.
Èèyàn wọn,
A máa rí. Ṣó ti gbọ́, má sunkún.
èèyàn wọn o, mo bá kún múlẹ̀.
It's okay, it's okay, it's okay. Má sunkún, a máa rí sẹ́ẹ̀. It's okay, it's okay, it's okay.
Orúgbó, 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 orúgbó bọ̀. Ah. Orúgbó, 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 orúgbó bọ̀. Ah.
Inspector Ládélé Sàlámì, ẹ káàsán, báwo ni iṣẹ́?
How are you? Ṣé wàá pa? Ẹ pẹ̀lẹ́. Abẹ́rẹ́ wà dúpẹ́. Mo ní kí n notify yín ni. A dédé rí beep lórí fóònù sísítà yín. A trace ẹ lọ síbi tí ó lead wá sí. Eventually, a rí pé inú mechanic workshop kan ló wà. Wọ́n abandon ẹ̀ sínú car kan bẹ́ẹ̀. So But I personally lead towards where your sister is, and very soon I'm married. So I hand over fún àwọn forensic team wa. They are working on it, so possibly can rí fingerprint or anything tó lè lead wa further ahead. So we're working on it. Mo kàn ní kí n keep me abreast. Ẹ má worry, I promise you.
Please.
I promise you. Very, very soon, my sister.
Promise, promise náà lè ti ń promise láti jọjọ ẹ̀. Eh? It's been days that his sister mi tiring. Káì sọ pé anybody pé ń sìn tán béèrè fún ransom àbí nǹkan. A máa mọ̀ pé okay bí báyìí náà wà, wọ́n kidnap nǹkan báyìí náà fẹ́. But ààrẹ anything, nobody is calling, nobody is doing anything.
Ibi tó ta kókó sí náà nìyẹn. Because èmi ní feeling pé those kidnappers, they are playing pranks on us. They are trying to be smart. But I can assure you we are working tooth and nail to get them nabbed. Ẹ má worry. But then, ó ṣeé ṣe káwọn kidnapper yẹn reach out sí yín. Ẹ jọ̀ọ́, as soon as wọ́n bá ṣe pè yín, ẹ má hide it from us, please. Ẹ pè wá lẹ́sẹ̀kẹsẹ̀ so we know bí tá a máa dojú ìrìn àjò wa kọ, please. Ṣé gbọ́?
N ò lè hide ẹ̀ fún yín náà anyway. Tó bá ti pè, if anything comes up, I will let you know.
All right, thank you so much. Please, ẹ má wà worried.
You're welcome.
I will keep you abreast if any development comes up, please.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Ẹ take it easy. Thank you for your time and your patience.
No problem.
Ẹ ṣé.
All right, take care.
All right. Sister Fẹ́rànmi. Never mind. Never mind.
Fẹ́ràn mi, fẹ́ràn mi, òde jọ̀ọ́, òde jọ̀ọ́ tó rọ Ọlọ́run. Tí ẹ wọ láìjẹ́ tó dá èmi àti ẹ papọ̀. Jọ̀ọ́ má ṣe lè fún mi. Tó bá ní kó fi mí lẹ̀ kó máa fìyà jẹ mí lọ báyìí, ọ̀tá mi máa kú sínú bíbá ẹni. Please, just let me go. Ohun kan, fẹ́ràn mi, ṣòro tó bá fi mí sílẹ̀ tó jẹ́ kí n máa lọ. Mo promise ẹ pé anybody ò ní gbọ́ anything nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ̀dá alààyè kankan kò ní gbọ́ mi ní sọ fún anybody. Mo máa travel out of the country and I will never come back to this country. Never. Mi ní padà wá sínú ìlú yìí mọ́ láéláé. O ò ní gbóhùn mi láéláé. O ò ní gbọ́ nǹkan nípa mi láéláé. In fact, máa ṣe bí ẹni pé mi ò exist mọ́ ni. Kódà òjìjí mi lásán o ò ní rí. Please, just let me go. Please, fẹ́ràn mi.
Abímbọ́lá, ṣebí mi ni Tóbilọ́ba Hasan kọ́kọ́ kọnu sí pòun fẹ́fẹ́.
Orí gbogbo wa. Ọ̀tá bá sókè yìí tó borí, ìyẹn ọdún ọdún
Kí ló dé tó fi gbà lọ́wọ́ mi?
Fẹ́ràn mi, mi gbà tóbi lọ́wọ́ ẹ̀.
àmàgbóná.
Lóòótọ́ mo mọ̀ pé ìwọ ló kọ́kọ́ kọnu sí.
Èèyàn wọn, mo mọ̀.
But ìwọ fúnra ẹ ló fẹ́nu ara ẹ sọ fún mi pé tí mo bá fẹ́ fẹ́ kí n lọ fẹ́.
Èèyàn wọn, èèyàn wọn,
Ṣe máa ń ṣe báyìí náà? Ẹ kí ló dé?
èèyàn wọn.
Mo ti wá ń sọ fún ẹ kí máa ranjú mọ́ àwọn ọkùnrin mọ́, kí máa lé ọkùnrin dànù lára ẹ mọ́. Wúrú bọ̀bọ́ yẹn sì, bọ̀bọ́ yẹn ó fọ́ fún ẹ, ó láìkẹ́ lóṣù àtà tiẹ̀ náà, ó dẹ̀ rubbish ẹ báyẹn. Kí ló ṣẹlẹ̀ náà?
Nígbà tó fọ́ fún mi, tó like mi, tèmi ò dẹ̀ like nǹkan. Ṣé iná ẹ̀ sí bẹ́ẹ̀ bí ọ̀bọ yìí ṣe ń ṣe gologologologolo bíi tí òròbìnrin rí? Àti wá ní pé ó tún wá tẹ̀lé wa dédi mọ́tò. Ṣó fẹ́ tẹ̀lé wa lọ lé ni?
Ẹ mọ̀ ó láìkẹ́ náà, ó kó ẹ̀jẹ̀ ni náà, tí ó bá kó ẹ̀jẹ̀ kò ní máa gbọ̀ tẹ́lẹ̀ ẹ kiri báyẹn náà. Ó nídìí láti rubbish ẹ báyẹn.
Interesting jàre.
Anyway, èmi ti gba nọ́mbẹ̀ torí tó bá mọ̀ pé inú ẹ le lọ́wọ́, tínú ẹ bá ti rọ̀, màá bẹ́ẹ̀ pé lọ́la, bóyá màá dẹ́ pé kókó pò ẹ̀ tó kẹ́ lè bára yín sọ̀rọ̀. Ṣó ti yẹ? Mo ti bá ẹ gba nọ́mbẹ̀ ẹ̀ àbí ó ti gba nọ́mbà mi?
Mo ti gbọ́ yín. Ẹ̀yin tẹ gba nọ́mbà ẹ̀ náà ní kẹjọ máa pera yín, mi ò ní interest. Tẹ bá dẹ̀ ní interest tẹ fẹ́ fẹ́, ẹ lọ fẹ́ náà, ṣe fẹ́ ti gba nọ́mbà ara yín. Tẹjọ́ ń tó lọ ṣé ká máa lọlé àbí ká sùn síbí?
Kí ló ṣe? Kí ló fẹ́ ta ni? Ṣé mi ló fẹ́ fẹ́ ni? Ṣebí wọ́n ló fẹ́ fẹ́? Ṣebí wọ́n ló ń gbọ́ tẹ̀lé, wọ́n ló like náà, èmi kọ́ ló fẹ́ fẹ́. Tó gbórí dúró fún bàbá yìí kò ṣe nọ́mbà náà, kí ló ṣe é?
Since mi ò like bọ̀bọ̀ yìí, tẹ bá fẹ́ fẹ́ kẹ́ ẹ fẹ́, jẹ́ ká máa lọlé. Àyè tí múnú bí mi. Ah.
Kò sí wàhálà, nínú ẹ bá rọ̀.
Èmi kọ́ ni mo gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo ìyà tó fi ń jẹ mí yìí, mi ì jẹ̀bi ẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ yìí, mi ì jẹ̀bi ẹ̀. Ìwọ ló sọ wípé o ò ní interest nínú bọ̀bọ́ yẹn pé tí n bá fẹ́ fẹ́ kí n lọ fẹ́ ẹ. Fẹ́ràn mi. Jọ̀ọ́ torí Ọlọ́run. Please don't kill me like this. Just let me go. You know how much I love you. You are my sister and I love you so much. Even with all these things that you are doing to me, I still love you. Mo mọ̀ yí pé èṣù ló ń yá ẹ lò fún gbogbo nǹkan tó ń ṣe. I understand everything. Just please let me go. And I promise you, I will never come back to this country. You never see me again. In fact, anybody ò ní rí mi mọ́. O ò ní rí anything nípa mi, ò ní gbọ́ anything nípa mi. So, o ò ní láti bẹ̀rù pé bóyá nǹkan kan máa ṣẹlẹ̀ tó bá jẹ́ kí n lọ. I promise you, I will go away. I will go far, far away from you. Please, I love you so much. Please let me go. Fẹ́ràn mi. Fẹ́ràn mi. Fẹ́ràn mi.
Wọ́n wá pé wọ́n máa ṣe wípé ojú èlé lọ, ó ṣe rí dáadáa. Àti bàtà àti ẹ̀ ti máa mú ẹ wá bí wọ́n máa bó ṣe máa ń ṣe, wọ́n máa ṣe bórí ẹ pé.
Ah, mo mọ̀ yín rí tẹ́lẹ̀.
Ṣé bá fọ́ tí bá gbẹ ìwà lóbi akin ló kọlù ẹ, ṣé ó ya wèrè? Kí ló máa ń ṣe náà? Ṣé ó ya wèrè? Ṣé ojú èlé lọ ni? Wọ́n máa bá mo ń sọ̀rọ̀ wá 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 wá.
Àṣà?
Ó máa ṣẹlẹ̀ tipátipá ló fi fẹ́ràn Ṣàngó, tipátipá wà fi fẹ́ràn mi bó ṣe wà yìí.
Ah, ní kí ni?
Ẹgbẹ́ ló fún ẹ chance. Òtún bá wá ẹ tí bá
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Wá, kí ló ṣẹlẹ̀?
Mi ò ṣe kankan, ó kàn stalk mi káàkiri, ó dẹ̀ fẹ́ fọ́ mi létí.
Gba àlàyé, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
aláyé ẹ máa ń fọmọ ẹ chance o, ẹ máa ń fọmọ ẹ chance bó ṣe wà yìí tí bá wá máa
Kí ló dé tí mi ò fi fún chance ọmọ mi? Tó bá ṣe kí ni? Tó bá yàrá jẹ́ ló yàwòrán àbó ló ṣì lélẹ̀.
wá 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 balẹ̀ wá wá lu wèrè pa ọmọ àlè wèrè.
Wá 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 kí ni àbí wá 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 àbó ló ṣì. Ọba bíyà ìyàwó dúró ó lọ ṣì lórí burúkú. Pẹ̀lẹ́ fẹ́ràn mi. Ṣé kò ṣe kankan fún ẹ ṣá? Are you sure?
Ó fẹ́ nà mí, Ọlọ́run ní kẹ́ ìtẹ̀jẹ́.
Next time tó bá ti pàdé ẹ̀ lọ.
Máa jìn inú ẹ̀dá máa dọ̀tí òfò. Aráyé wọn ò kí ń ṣòótọ́. Báwo la ṣe máa ṣe téèyàn méjì máa dúró ní mẹ́ta mẹ́ta? Àbí téèyàn kan máa dúró méjì méjì. Ọlọ́run ló lè bá wa tán o. Èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Orúgbó, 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 orúgbó bọ̀. Ah. Orúgbó, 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 orúgbó bọ̀. Ah. Báwo la ó ṣe mẹ́ni? Èèyàn kan níbẹ̀ nídòrò olóró fi ń ké mọ́ mọ́. Agbanilójú orúkún ṣẹ̀jẹ̀ fúnra. Ah. Dùgbẹ̀dùgbẹ̀ yóò ró. Ọ̀rọ̀ fẹ́ sọ kò. Bí mo ti yan tèmi yàtọ̀ sí bó ti yan tiẹ̀. Bí o ti yan tirẹ̀ ó yàtọ̀ sí bí mo ti yan tèmi. Adélé ayé láyé dógún. Bàbá bí mi máa rí wí o. Máa rí sọ. Bàbí mi máa rí wí o. Máa rí sọ. Ẹnu ò gbọ́ tẹnu ẹ̀gà. Máa rí sọ. Alẹ́ yẹ oko pọ́npà tó ní o. Máa rí sọ, máa rí sọ, máa rí tó. Ọ̀tá bàtòkè yìí ló borí ọjọ́ kan Ọlọ́run àmọ́ ọ. Ká fi ìjà lẹ̀ fọlọ́run kó bá wa jàjà. Ọjọ́ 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 pẹ̀lú oòrùn ọjọ́ ń jà sí bàbá mi mọ́ ìgbà ọjọ́ ọjọ́.
Kí ló ń ṣẹlẹ̀? Gbé call now. Ṣé òun ló pè mí fúnra ẹ̀ sìn kò dẹ̀ gbé call mọ́.
Ferumi, what's this? Ferumi, please don't do this. What's Ferumi? Ferumi, Ferumi.
Hello, Tóbilọ́ba.
Hello, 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 Fẹ́rànmi.
Ah, má bínú, mo ṣe mistake dial number ẹ̀.
Mistake. Mistake bíi ti báwo, mo dẹ̀ ń pè ẹ́ padà ò pick call.
Ah, má bínú, mo ṣe mistake ni. Màá pè padà later.
Look, Fẹ́rànmi, o shop wa okay.
Yeah, I'm fine. Màá pè later ṣùgbọ́n.
Fẹ́rànmi, look, you can talk to me. Okay, tí anything bá ṣe ẹ́, bá mi sọ̀rọ̀ now. Kí ló ṣẹlẹ̀? O shop wa okay. Okay, what's the problem? All right, later.
Fẹ́ràn mi ò fẹ́ yé mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Mi ì understand ẹ̀. But ń dà pé mò ń gbáriwo lórí fóònù sí i, àbí ṣé nǹkan ṣẹlẹ̀ ni? Tàbí kí n wá lọ sílé ni? Time ti lọ. Fẹ́ràn mi ọ̀ṣọ́mọdé tẹ́ǹtì bá ṣe yẹ kó lè sọ fún mi náà. I just hope she's fine. I hope she's fine.
Ẹlẹ́gbàá àgbà mo wà pa.
Ọjọ́ ṣé Fẹ́ràn mi wà ní?
Ẹ pé wọ́n kẹ́ tó mọ̀ bọ̀ ni.
Ó mì pé Fẹ́ràn mi ò sí ní òde ṣí gate fún mi.
Ẹ̀ ń gbẹ́lẹ́gbàá àgbà sẹ́yìn wá jájọ́ jì inú ilé yìí ni.
Báwo ló jáde?
Àtàná tí madam ti lọ, wọn ò padà wálé o, wọn ò súnlé yìí o. Kódà mo fọkàn kan gbàdúrà ni kọ́rọ̀ wọn kọ́lọ́mọ kọ́mọ́ dàbí ọ̀rọ̀ ẹ̀yìn àti Bímbọ́lá. Bí wọ́n ṣe máa lọnu, ìgbà míì wọ́n lọ ọlọ́jọ́ 2, ọlọ́jọ́ 3, bí ẹ ti ń lọ reading camp.
Tó ṣe máa ń lọ nìyẹn.
Bí ẹ ṣe máa ń lọnu.
Wow. Okay.
Ẹ kódà ìgbà míì gan-an láyé yàtọ̀ sí pé ìgbà tí wọ́n bá lọ fún light duty ní hospital ọ̀dọ̀ tiwọn, lẹ́yìn ìgbà wọ́n tún bí wọ́n ṣe máa lọ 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 lọ́nu, ó sì ti máa la.
All right, ó ṣe, kò sí problem. Bá mi ṣí gate.
Ẹ fẹ́ bá wọn lọ.
No, it's okay.
Torí ẹ lè rò pé kẹjà ni wọ́n lọ kí wọ́n gba island lọ o, wọ́n kúndùn eré omi o, eré otí omi o. Kò sí wàhálà.
Wọ́n ní owó ilé báyìí.
Hello, Uncle Toby.
Yeah, hello? Hello, Jùmọ̀kẹ́, báwo ni? Ṣé wà okay?
Ah, mo okay, sir. Ẹ̀yin kọ́, sir?
Ah, èmi náà wà okay.
Ah, okay, that's good.
Ọjọ́ mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ ni.
Ah, kí ni yẹn, sir?
Jọ̀ọ́, ṣé Fẹ́rànmi wà lọ́dọ̀ ẹ̀?
Uncle Toby, ẹ wo ọ̀rọ̀ Fẹ́rànmi yẹn, ó lágbára o. A ti ń try láti pè láti bí ọjọ́ 3. Fẹ́rànmi, fóònù ẹ̀ kò mọ̀ máa ring, kò ní gbé call, sometimes ó lè má wà reachable. We don't even know. Kò tẹ̀ yé wa gan mọ́. Ẹ̀yin ṣé kò sí, sir?
Nothing much. Mo kàn fẹ́ wà sure pé ṣóun náà wà okay ni. Mo pa àwọn ẹ̀gbọ́n ẹ̀ látijọ́ ẹ̀ náà. And for a few days ń sìn mi ò tí ì rí mi rí bá sọ̀rọ̀. So I'm just a bit worried.
Ẹ sir, èmi náà máa try láti máa call number tó bá ti pick báyìí, mo máa get back sí yín, sir.
Ah, ó ṣe, mo appreciate. Ó ṣe gan. All right, take care.
All right, sir. Kẹ́ni nice day, sir. Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Ẹ̀yin babes, à ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó mà láàárọ̀ nù. This thing is getting beyond nǹkan tí mo tiẹ̀ lè sọ because Uncle Tóbi ló tún pè yìí, wọ́n ní àwọn ń try láti reach Fẹ́rànmi pé kò gbé call. Wọ́n tún lọ sílé ẹ̀, security sọ pé kò sí ilé for days.
Ìgbà tí mò ń sọ ọjọ́ yẹn báyìí, Ìgbà tí Bísọ́lá ń sọ̀rọ̀ ọjọ́ yẹn báyìí, ẹni ẹ she's mature, ìwọ in person. Ó sọ pé ẹ she's mature, she's a big girl, she can handle herself, she's fine, she's this, she's that. Òun kọ́ ló délẹ̀ tó ń sìn. Ọmọ ọlọ́mọ ṣàmọ̀bí tó lọ báyìí, ṣàmọ̀bí tó wà, ṣàmọ̀ nǹkan tó ń ṣe àmọ́.
Why you taking it too personal?
Mo ti gbọ́, anyways, let me call her myself. Torí gbogbo ẹjọ́ tí mò ń bá yín rò yìí, it's better for me to just call her myself.
Better. Ẹ wo, ẹ jẹ́ kí èmi lọ yanjú nǹkan tèmi ṣe.
Ó mà ní human feelings o. Nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, oúnjẹ ló mọ́mú láyà ẹ. Tí fún lọ́rọ̀ tó bá jẹun ṣó máa kú ni.
Ìwọ ṣàpè náà. Ṣé oúnjẹ máa ń ebi máa ń wọnú kọ́rọ̀ mi tún wọ̀? You have to eat kó tó lè pè yín, ó máa ní láti jẹun. Àwọn ọkọ máa gbé ẹ tó bá jẹun.
Ẹ how far ṣó ti pick ẹ?
Mi ò mọ̀ bóyá wọ́n máa gbé call báyìí, mo ṣì ń bọ̀.
Ó ti ring àbí?
Ara mi rí ayé èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn ooo, mo bá kún múlẹ̀. Inú ẹ̀dá.
Ẹ ló fẹ́ràn mi.
Hello babe. What's up?
Wà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe òun ẹ̀? Where are you?
Mo wà nílé.
Ilé wo? Ilé wo ló wà? Ṣó fẹ́ máa parọ́ fún mi ni?
Ilé ni mo wà, baby.
Ọkùn Tóbi iṣẹ́ pé Jùmọ̀kẹ́ ń sin ipò òsì ilé fún ọjọ́ 3. Ibo ló ń sùn? Ibo ló kí ló ibo ló rìn sí?
Má dá yẹn ló ń jà rẹ̀, ó possible kò jẹ́ pé cause mo sáré jáde láàárọ̀, so ó possible kò jẹ́ pé àárọ̀ yẹn ló pè.
Bó ṣo ṣọ́ọ̀pù wà ókè ṣá.
Kókó ṣe mí. Ah. Babe, I'm perfectly okay. Kókó ṣe mí. Láti jọ lọ.
No problem. Tó bá sọ pé ó máa wá rí wa o, a máa dúró díẹ̀ o. And jọ̀ọ́ tètè wá, máa bá ẹ prepare favourite dish ẹ náà tó bá wá.
Philosopher, báwo ló ṣe sound lórí fún ṣó, as in ṣó bẹ́ẹ̀ sọ̀rọ̀ dáadáa, báwo ló yẹ ní voice ẹ̀ ṣe rí?
Ṣé òun wá sarcastic ni àbò wọn mọ̀? Anyways o, ẹ ṣé tó bá ti dé, màá lè mọ state tó wà. Orí fóònù yẹn mi lè really place ẹ, but tó bá ti dé màá mú ẹ ṣé mà.
Wàá ṣáà lè sọ bóyá ó wà happy or kò wà happy.
Ọ̀gá.
Aláyé bọ́lá.
Guys, Tóbi pè mí. Ó dẹ̀ ní wọn àti Fẹ́rànmi sọ̀rọ̀. Fẹ́rànmi sound meant to wà under duress. According to him, bàtà wọn sọ̀rọ̀ lọ́wọ́, drop call. Òun dẹ̀ try àti pè padà severally, kò pick ẹ̀. But eventually nígbà tó máa padà gbé call, all she said, according to him, ni wípé òun wà okay, kò sí problem. So feel pé there is more to that tone than to that phone call.
Ẹ sà, ẹ feel pé bóyá ó ní connection pẹ̀lú àwọn tó kidnap ẹ̀gbọ́n ẹ̀.
That is exactly my thought. Nǹkan tí mi gangan rò nìyẹn. I was thinking in that direction, but mi kàn fẹ́ yá lọ ni.
Sir, èmi ń wò pé bí a ká invite ẹ̀. Ká jẹ́ kó mọ̀ pé he can confide in us. Tá a bá béèrè àwọn kankan lọ́wọ́ ẹ̀, bí a ó lè jẹ́wọ́ fún wa nǹkan tó ń ṣẹlẹ̀.
Not a bad idea. Not a bad idea. But how about we do it this way? Keep a close tab on Toby.
Thank you, sir.
This is an intelligent assignment. A very, very close tab on Toby. Bóyá wàá lè milk some other information from him. Bóyá àwọn nǹkan tó máa fẹ́ sọ fún ẹ, he might be able to confide in you. You know how to do what I'm asking you to do. I shouldn't teach you your job.
All right, sir. Yes, sir.
And then what, generally, jẹ́ ká wà on the trail of Fẹ́ràn.
Okay, sir.
Something might come up. She might be kidnapped. She might be associated with them. But let's do a very, very intelligent job on it.
Okay.
So yeah, for now, let's work on that. And I want to get a positive report.
All right, sir. Yes, sir.
Yorùbá sọ wípé àgbájọwọ́ wọn la fi ń sọ̀yà, igi kan lè dágbó ṣe. Mo ṣe pò akájọ ṣiṣẹ́ as a team. Whatever tí ẹ bá ń bọ́ sórí table yín, ẹ má hesitate àti forward ẹ̀ sí mi immediately. Immediately.
All right, sir.
Okay?
Noted, sir.
Thank you.
I'll call her once I get back to my desk, sir.
All right. All right.
All right, sir.
Thank you.
Yes, sir.
Thank you.
All right, sir.
Thank you. It's fine.
What's up, Jimmy? Yeah, I'm fine. You're okay. Babe, ó ní kò tí mo fẹ́ sọ fún ẹ ni o. Mo fẹ́ wá sí Èkó, mo fẹ́ wá ṣe nǹkan kan. So ó dẹ̀ máa take me for like 7 days. So mo wò bí a mo lè stay sọ́dọ̀ ẹ̀ for like bí a 3 or 4 days kí n tẹ̀lé fi gbò tẹ́ kí n lè fi sọ̀tà ara mi. Ah, you serious? I thank you, my friend. Ó ṣe gan. Má worry, next week o máa rí mi. I will definitely call you before kí tó máa bọ̀. All right, then, bye. Bye, mi káwọn ọ̀rẹ́. Later.
Pé rẹ́kọ̀dù Pàṣọ tó ẹ̀sẹ̀ jáde, Pàṣọ kìlì. Ó sì gbọ́. Tó bá gbọ́ ọmọ àdúgbò, ọmọ àdúgbò, èèyàn tó láàfin ìṣó, èèyàn tata ilé kásẹ̀, èèyàn Ọláyínká, Ọláyínká Peter ó báńkì sẹ́, èèyàn Kẹ́hìndé bàtà ìkẹ́ báńkì ó kó má ní bàjẹ́ o. Tó bá gbọ́ wọn bínú ọmọ ológo, ẹ bá yé mọ́mọ́ jù mọ́ jàre, ọmọ dàmọ́ ọlọ́mọ láàmú. Sọ̀rọ̀ kórìí mọ́mọ́ kanra wọn yóò mọ spáàkì.
Aṣẹ́wó.
Torí mo fẹ́ gbé ọ̀tà wáyé, ọlọ́ba gbọ́, tí n bá gba àwọn owó kan tí mo ń ẹ̀sìpẹ̀tì, mo fẹ́ gbé ọ lọ Dubai.
Ah! Okay. Wàláì máa tẹ̀lé.
Wọ́n ń ṣe yín náà, yóò dẹ̀ ń kanlẹ̀kùn látàárọ̀ ẹ̀ ṣí gate.
Ẹ má bínú, mo sáré ṣe ẹ padà mẹ́wàá, ẹ gbọ́kọ̀ wálé.
Mo fẹ́ sáré mú nǹkan nù ilé màá tó bọ̀ tán sàn.
Nígbà bá ṣe fẹ́ mú nǹkan náà, mo sì gbọ́ lọ béèrè pé ẹ̀yin kí ló ṣẹlẹ̀, níbo náà ti ń bọ̀, ìsinmi wọn máa pariwo you are fire, you are fire, you are fire. Wọ́n sọ lóde bí mọ́tò ọ̀fàyà mọ́lú ẹ̀ lọ. Ìbọn tàbá ní parọ́ náà, ó yẹ kí n máa béèrè o, torí tí n bá béèrè nísìn, tí nǹkan bá ṣe arábìnrin nísìn, èmi wọ́n fẹ́ mú. But see, to madam.
Ẹ kú jókòó. Picture Fẹ́rànmi nìyẹn.
Okay.
Mo fẹ́ kẹ́ bá mi tẹ̀lé. Anywhere tó bá rìn sí, ẹ bá mi tẹ̀lé. Tó bá ń kúrò nílé, kẹ́ tẹ̀lé. Tó bá ń padà bọ̀ wá sílé, kẹ́ tẹ̀lé. Gbogbo information ẹ̀ ni mo fẹ́ mọ̀.
No problem. Firstly, ẹ̀yin ti fún wa níṣẹ́ títí wa. Then a máa ṣe iṣẹ́ yẹn to the best of our knowledge. We'll do all our possible best.
Good. Very good. Sherry, mo fẹ́ kẹ́ wà very, very careful. Okay? Ó ń ṣe bíbí pé òun àtàwọn tó kidnap ẹ̀gbọ́n ẹ̀ wọ́n wà in contact. Ẹ dẹ̀ mọ̀ pé tẹ́ bá fi traces sílẹ̀, wọ́n lè dín pé wọ́n fẹ́ máa harm mi tó bá yẹn pọ̀ lọ ká yín.
Okay.
So ẹ ní láti wà very careful, please.
Sure.
No traces.
Definitely, no traces.
We understand the situation of things and we assure you we are going to do the job 100%, no traces.
Very well.
No traces.
Sure.
100.
Thank you very much. Thank you.
And ṣé address ilé àti ọ́fíìsì ló wà nínú document yìí?
Oh yes, address ilé àti ọ́fíìsì wọn bẹ́ẹ̀ yẹn. Gbogbo information tẹ́ bá need ó wà níbẹ̀ yẹn.
Since tí address ilé àti ọ́fíìsì wa ń bẹ̀yẹn sìn, a máa fún yín lọ́bí bí iṣẹ́ yẹn bá ṣe ń lọ.
Good. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Then promise to do our job very well.
Orúgbó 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 orúgbó.
Thank you very much.
Ah, ah, báwo la ó ṣe mẹ́ni? Èèyàn kan níbẹ̀ nídìí orò lóró fi ń ké mọ́ mọ́. Agbanilójú orúkún ń ṣẹ̀jẹ̀ fúnra. Dùgbẹ̀dùgbẹ̀ yóò rọ̀. Ọ̀rọ̀ fẹ́ sọ kò hà. Bí mo ti yan tèmi yàtọ̀ sí bó ti yan tiẹ̀.
Alpha.
Hello, Tobi. Lady yẹn ti tún wà ń bẹ̀ yẹn o. And I think there's something fishy about her nípa ilé yìí. Because anytime tó bá ti wá sílé yìí, bó ṣe máa ń wò láti confirm pé kò sí anybody níta wà very very suspicious. And I think there's something going on because right now, Luke wà very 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 nervous. Yeah, ọ̀rẹ́ mi. Okay, ọ̀rẹ́ mi. No problem. Yeah, mo ní pé kí n fi tó ẹ létí ni. Okay.
Good. O ṣé gan. O ṣé. O mọ̀ nǹkan tó máa ṣe fún mi sìn. Jọ bá mi send map ibẹ̀ yẹn or address. Anyone tó bá lè send tó máa fi easy láti rí bẹ̀ yẹn.
Okay, mo máa send the address yẹn sí ẹ sìn.
O ṣé gan. O ṣé. O ṣé. O ṣé. Ah, máa pe ọlọ́pàá sìn. Yeah. O ṣé. Ah.
Hello, ma. Àwọn documents tẹ̀lé kí n gbé wá.
Okay.
Wọ́n ti ready.
The other one. Okay.
They are all here.
Okay. It's fine. You can go. Okay. It's fine. Anything matter.
Okay.
Báwo la ó ṣe mẹ́ni?
Hello?
Yeah, hello, IPO.
Sorry, who's this? Oh, Mr. Toby. Sure, okay, sir. Yes, sir. Fine, sir.
Yeah, mo ní information kan tí mo fẹ́ fún yín ni, sir.
Oh, really? Are you so sure about it?
Ó ní ọ̀rẹ́ mi kan tó pè mí sí, ó náà rí girl yẹn ibi tó ti ń wọnú ilé kan ni, sir. Ó dẹ̀ look so suspicious gan.
Ah, okay. Ẹ bá mi send information here then.
Bẹ́ẹ̀ ni, mo máa send address ẹ̀ sí mi sìn, so máa forward ẹ̀ sẹ́yìn. So ẹ lè lọ síbẹ̀.
But ẹ were very, very sure about it.
Yeah, ó a rí ni, bẹ́ẹ̀ ni. Ó sure, sir.
Okay, sir. Mama, expect. All right. Thank you.
Okay, sir, máa forward ẹ̀ sí yín. Alright, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ lọ síbẹ̀ ń sìn, ẹ jọ̀ọ́.
Bye, bye. Inspector Gbenga. Mr. Tobi ló pè mí sìn. Yeah, ó ní ọ̀rẹ́ Fẹ́rànmi kan ló fóun ní information ibi tí Fẹ́rànmi máa ń wà these days, and there's something suspicious about that place. Yes, so mo ní kó forward information bẹ̀rẹ̀ sí mi.
Àwọn ló pè é sí.
Yes, honestly.
Ẹ sọ fún ká. Yeah, sọ fún ọkọ tó bá dẹ̀ ní ká ṣe, then we follow it up.
Okay, kọ́kọ́ sọ fún ọ náà, right?
Yeah.
Okay, I'll do that right away. I'll come back to this.
Yeah. No, okay.
Báwo la ó ṣe mẹ́ni? Èèyàn kan níbẹ̀ ní dòrò lóró fi ń ké mọ́ mọ́. Agbanilójú orúkún ṣẹ̀jẹ̀ fúnra. Dùgbẹ̀dùgbẹ̀ yóò ró. Ọ̀rọ̀ fẹ́ sọ kò hà. Bí mo ti yan tèmi yàtọ̀ sí bó ti yan tiẹ̀. Bí o ti yan tirẹ̀ ó yàtọ̀ sí bí mo ti yan tèmi. Adélé ayé láyé dógún. Bàbá bí mi máa rí wí o. Máa rí sọ. Bẹ̀bí mi máa rí wí o. Máa rí sọ. Ẹnu ò gbọ́ tẹnu ẹ̀gà. Máa rí sọ. Alẹ́ yẹ oko pọ́npà tó ní o. Máa rí sọ. Máa rí sọ. Máa rí tó. Ọ̀tá fàsókè yìí tó borí ọjọ́ kan Ọlọ́run àmú ọ. Káfíjà alẹ̀ fọlọ́run kó bá wa jàjà. Ọjọ́ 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 pẹ̀lú oòrùn wọ́n jọ ń jà sí. Bàbá mi pín fún wọn. Ìgbà ọjọ́ ọ̀tọ̀, àárọ̀ ọ̀tọ̀, ọ̀sán ọ̀tọ̀, alẹ́ ọ̀tọ̀. Bàbá mi ló pín. Bọ́tí yọ̀ọ́nù ni. Òjò tó pẹ́ ẹyẹlé, ẹyẹlé wa lọ ká gbọ́gbọ́.
Like, welcome to my small home.
Nice apartment.
Thank you.
Oh,
Yeah, sorry. How was your journey?
Babe, you are very stressful. I can't lie.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah, ṣé mọ́tò tí mo wọ̀ yẹn? In fact, ṣe ló lọ takú sójú ọ̀nà. From there, àtúnṣe ṣe ó ṣẹ̀ṣẹ̀ tún ṣe everything. Ó ló yẹ kí n forú dẹ́kun.
Do you know what? Nígbà tí mo ti ń pe nọ́mbà yìí tó ti sọ not reachable, not reachable. I called you more than 20 times. Èmi ti fi ní pé ó wàá mọ́jà rẹ bó ṣe máa ń ṣe. Wo ìgbà tí mo wá rí call ẹ tó pè mí lóru ọ̀gànjọ́, mo ní eh this time.
Ó yẹ kó ṣe
Ó yà mí lẹ́nu.
ó yẹ kó ṣe mọ̀ pé definitely mo máa wá. Mo máa wá.
Anyways, àwọn ọ̀rẹ́ mi ò sí nílé.
Okay.
Mo dẹ̀ wish kò dẹ̀ meet wọn, but you see them tomorrow.
No problem. It's fine. Babe, I'm tired.
They are nice to be with. They are friendly.
It's okay. I'm hungry, please.
Anyways, àlejò tó fi òru wọ̀lú ni fúnra rẹ̀ ló máa wọ kitchen tó máa lọ dáná nǹkan tó máa jẹ.
Ṣé o ń joke ni?
Ta ló ń joke?
Ah ah, má ṣe bẹ́ẹ̀ náà. Ẹ láti bí mo ṣe stress ara mi kí tí wọ kitchen.
Èmi ò mọ̀ pé ó ṣe ń bọ̀.
Ọ̀gá, mo máa ṣeré ni, please, I'm just tired. Please, just find something to eat. Please, please.
Ah, wàá mu gàrí. Oh my goodness. Hey.
Oh, serious?
Yeah, wàá mu gàrí. Hey, fóònù mi náà ring yìí o.
Wait to kitchen, please. Wait to kitchen, please. Let me just go.
Sorry, ó vibrate ni. Sorry, ọ̀rẹ́ mi ló pè mí, má bínú. Sorry, I'm sorry.
Ah, don't worry, I'll be fine.
Wo, that way, that way, that way.
Okay, no problem.
Hello, fẹ́ràn mi.
Hello? Mo ti ń tẹ̀lé ẹ báyìí. Yeah. Ó possible kó jẹ́ pé ibi tó lọ ní ìjọ yẹn náà ló lọ. Yes. Màá get ẹ̀, màá get ẹ̀. Kò sí. Kò lè bọ́ mọ́ mi lọ́wọ́. Màá get ẹ̀. Yeah, I will surely give you feedback.
Adájọ́ gbogbo ń pàtó ní o. Màrísọ, Màrísọ, Màrító. Ọ̀tá bàtòkè yídó borí ọjọ́ kan Ọlọ́run àmú ọ. Káfíjà lẹ̀ fọlọ́run kó bá wa jàjà. Ọjọ́ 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 pẹ̀lú oòrùn wọ́n jọ ń jà sí bàbá mi pín fún wọn ìgbà ọjọ́ lọ.
Fẹ́ràn mi, fẹ́ràn mi. Kúkú pa mí tó bá máa pa mí. Just kill me. And let's end it all once and for all. Just kill me and let me go.
Abímbọ́lá, o tí lè kún sìn. Abímbọ́lá, you destroyed everything. We have lovely parents. They both love us, but you destroyed everything.
Daddy, daddy, àwọn sísá mi tún gbé wàhálà àwọn dé òun ṣe ló ti dá gbogbo géètì rú bẹ́ẹ̀ dé pé àwọn security àwọn ti arrest wọn sí wọn ti pa àwọn ọlọ́pàá. Wọ́n ti tì wọ́n mọ́ gàdí rúùmù wọn bẹ́ẹ̀.
Ṣé Bímbọ́lá?
Ẹ jẹ́ ká ètè lọ káwọn ọlọ́pàá yẹn tó dé.
Ẹ̀gbọ́n Abímbọ́lá, wọ́n ti mú ẹ̀gbọ́n ẹ̀ síbẹ̀. Ó tún ti fa wàhálà. Ó dàbẹ̀. Ẹ fílẹ̀ ń bẹ̀, kí ni wọ́n ń sáré bọ̀ wálé fún? Ẹ fílẹ̀, ẹjọ́ máa gbé bẹ́ẹ̀ tó bá pọ̀ ọlọ́pàá kan máa gbé lọ. Tó bá lè jẹ́ gadroom wọn náà máa wùwà pẹ́jọ́ wà ń bẹ̀. Kò sí wàhálà.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe báyìí.
Kí ni kí wọ́n ṣe?
Ṣé mo kọ́ mi ò ní dúró títí ká lè fẹ́ kó bàjẹ́? Kó máa sọ wá lórúkọ.
Bẹ́ẹ̀ni. Òun lánàá òun lè ní bí ẹkún apọkọjẹ. Kí ló dé tí gbogbo ọ̀rọ̀ òun sì lórí Abímbọ́lá? Bí alábàáhùn. Kí ló dé náà? Ẹ wo, mi ò bá tẹnìkan jẹ́ kẹ́nìkan má bà tèmi jẹ́ o. Ẹ filẹ̀, ṣe báwọn security ló lọ bá jà. Ẹ dúpẹ́ pé kì í ṣe ta ló lọ́jà. Ṣé ọlọ́dún àwọn security tó wà yẹn náà dá? Wọ́n kú ní guardroom níbẹ̀. Kán tì mọ́bẹ̀ fún bí ọjọ́ mẹ́ta. Akẹ́kọ̀ọ́ wálé.
Èdè jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Báwo ni kí n ṣe ṣe ó jàre?
Ẹ má jẹ́ kó sọ wá lórúkọ. Ẹ̀yin náà mọ bẹ́ẹ̀ ṣe tó ládùúgbò yìí. Ó máa fún wa lórúkọ tí ìyá àti bàbá ò sọ wá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún dáríjì fún eléyìí, ẹ jọ̀ọ́.
Ṣẹ̀rọ ọmọ tá a bá ń bá wí nílé tí ò bá gbọ́, wọ́n nílé kì í lé ọmọ jáde, òde ló ń lé ọmọ wálé. Why worry?
Ẹ jọ̀ọ́.
Kí ló dé tó ń darẹ̀ láàmú?
Mo fọlọ́run bẹ̀ yín.
Èmi ò ní tẹ̀lé yín lọ́ta o.
Ah!
N tó bá dẹ̀ máa mú mi tẹ̀lé yín lọ bá bẹ̀bẹ̀, wọ́n á yìí fún ní 24 hours nínú guardroom yẹn.
Ah!
Lẹ́yìn yẹn, mo gbọ́ yẹn màá lọ bá bẹ̀bẹ̀. Àmọ́ kí n sáré tẹ̀lé yín báyìí. No, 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 no.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́. Bí ẹ ti ẹ wo ti bébí yín, ẹ ti ẹ wọ́lá tèmi. Ẹ jọ̀ọ́.
Fẹ́ràn mi, má jẹ́ n bínú sí ẹ o.
Má jẹ́ n bínú sí ẹ o.
Èdè jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba ni mo fi bẹ̀yìn. Mo fẹ́ lẹ́dàá màmá yín bẹ̀yìn. Ẹ jọ̀ọ́.
Ó dáa, tẹ́ ẹ bá gbọ́ tèmi mo gbọ́ tèyín. Ẹnì ìṣó ń gbà náà.
Daddy, ẹ má ṣe bẹ́ẹ̀, má ti wá sọ́nà, ẹ jẹ́ ká jọ lọ.
Àmọ́ tí yín sọ́nà bí báwo. Mo ní ẹnì ìṣó. Màá tẹ̀lé yín.
Ẹ jẹ́ á máa lọ.
Ẹnì ìṣó. Ó máa sú mi o. Àtún ní ẹnì ìṣó, ẹ tún ń ṣe hùn, ẹ̀ ń ṣe hà, ẹ̀ ń ṣe gbù, ẹ̀ ń ṣe hẹ̀. À
Ṣé ká máa expect yín?
ẹ máa bá yín kẹ́ tó dé ta. Àbí mo ti tẹ̀lé yín ni? Ẹ wá fòkun wọ́ mi.
Ọkọ mi, Abímbọ́lá, ìjókòó ta jókòó yìí kò kí ń ṣe nítorí ẹnì kankan, torí ti ẹni. Abímbọ́lá, àgbàmà ló ń dà lọ yìí. Ó kì í ṣọmọdé mọ́ o. Ó ń ṣọmọdé. Jẹ́ kí inú èmi àti bàbá ẹ dùn pé a bí ọmọ. Jẹ́ kí inú wa dùn pé a rí ọmọ tọ́. Gbọ́rọ̀ sí wa lẹ́nu. Ṣe bí ọmọlúàbí. Ìwọ wàbúrò ẹ̀. Wo bóun náà ṣe ń ṣe. Wọ́n ní ẹṣin iwájú, òun ni tẹ̀yìn wò sáré. Ẹ̀ àwòkọ́ṣe mà ló jẹ́ fàbúrò ẹ̀. Gbogbo ìwà tó ń wù yìí, tí kò bá yé mu tó ń wù yìí, òun làbúrò ẹ̀ náà máa máa ṣe tó bá yá o. Ó lè má ṣe é ṣe jù wá, kó máa ṣe lẹ́yìn wa. Jọ ọkọ mi, àgbà ló ń dà yìí. Àbí daddy?
Ó ṣe ìdarí jẹ́ ń bá lẹ́nu kí n bẹ́ẹ̀ sọ lórí. Abímbọ́lá, Yorùbá bọ̀ wọ́n ní ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn pàdé. Ọmọ ẹni ò dẹ̀ ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíín. Wọ́n ní tẹnitẹni, èkìsà kà. Ẹlẹ́nu rírùn ló lámùyẹ́ o. Làwọn ò ṣe lè wò é níran. Ṣorí báwo ni ò bá ṣe dùn mọ́ mi nínú tó? Òun lọ patí, òun lọ club, òun hùwà jàgídíjàgan, òun báyàn jà, òun fọ́gò. Tó bá lè stop ẹ̀, gbogbo ohun tó bá béèrè, tó bá ń béèrè, mo promise ẹ̀ ní màá máa ṣe fún ọ. Ṣorí tó bá lè ṣe, inú mi á máa dùn jù nílé ayé yìí. Jẹ́ ká fi ẹyin ọgbọ̀n kí ìwọ náà fi wá lọ. Please, gbọ́ tèmi lẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ ọ́ mi. Nítorí àwa náà gbọ́ tàwọn òbí tó bí wa. A gbọ́rọ̀ sáwọn òbí wa lẹ́nu ni. Ọmọ mi, mo fọlọ́run bàbá. A ní lánú ẹ̀ kọ́rọ̀ sí. Àdẹ̀mọ̀ pé kì í ṣọmọdé. Ẹ mo mọ̀ pé ó fẹ́ràn wa. Ṣé wàá rí n tó fà á tó fi dédé change tó bẹ̀rẹ̀ sí ní wu àwọn ìwà tá a fẹ́ yìí? Bóyá tó bá lè sọ fún wa, tó bá jẹ́ wà lájẹ̀bí.
Ká bẹ̀rẹ̀.
Abẹ́ mo mọ̀ pé ọ̀pọ̀ àròyé ò kágbọ́n kí n náà lọ́dọ̀ yìí. Mo mọ̀ pé wọ́n bàtà wí ó ti yí ẹ̀jù bẹ́ẹ̀ lọ. Mo lè fẹ́ kó respond.
Daddy, mommy, ẹ ṣé gan. Mo really appreciate bí ẹ ṣe pè mí, bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀. In fact, gbogbo nǹkan tẹ́ bá mi sọ pátápátá, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Mo dẹ̀ ready láti ṣàtúnṣe. Yeah, mo wá promise yín pé láti èní lọ, gbogbo bí mo ṣe ń jáde lọ ọjà káàkiri, tí mo máa lọ club, tí màá máa wọlé lóru, tí màá máa jà, tí màá máa sọ̀rọ̀ sí everybody anyhow, gbogbo ẹ̀ máa stop láti èní lọ.
Ah! Mo ṣe
Ṣùgbọ́n sí.
wọ́n gbọ́dọ̀ sí wọn náà lẹ́nu.
Mo sọ fún ẹ, mo ní kò jẹ́ ká pe ọmọdé bí òbí ká bá sọ̀rọ̀. Mo ní á gbọ́, ṣé bá mi ń bọ́lá ni? Mo ní ó máa gbọ́, òun sọ pé bóyá kò ní gbọ́, ó máa gbọ́. Òun kọ́ ló ti gbọ́ yìí.
Ẹ promise mi ní nǹkan kan lẹ́ẹ̀kan. Ẹ ní tí mo bá ti change pé gbogbo nǹkan tí mo bá ti béèrè fún gbogbo ẹ̀ lè máa ṣe fún mi.
Just name it. Mo tún repeat ẹ̀. Gbogbo ohun tó bá ń fẹ́ la máa ṣe fún ẹ.
Anything.
Anything at all.
Láti fẹ́ràn.
Bẹ́ẹ̀ni.
Okay.
Daddy, ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ sí club lálẹ́ for the last time.
Àárọ̀ ọ̀tọ̀, ọ̀sán ọ̀tọ̀, alẹ́ ọ̀tọ̀. Bàbá mi ló pin. Bọ́tí yọ̀ọ́nù. Òjò tó pẹ́ ẹyẹlé, ẹyẹlé wa lọ ká gbọ́gbọ́.
We have a lovely family. Very lovely family. Our both parents loved us. Abimbola, they loved us equally. Why did you kill them? Abimbola, kí ló tó fi pa wọ́n? Kí ló tó fi pa wọ́n mi àti daddy, why?
Fẹ́ lóye. Bá tí ni bàbá mi rí o. Àṣepamọ́ ló wà. And it will never last long. Èyí ó bá ṣe
Ayé má nìka o. So, sista ló pa mọ́mí àti dáàdì. Táwa dẹ̀ wá bíbá yìí tá à ń ronú pé àmúwá Ọlọ́run ni. So accident mọ́mí àti dáàdì nìyẹn kò kí ń ṣe àmúwá Ọlọ́run. Sista gangan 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 náà wà ń di ẹ̀. Ah! Títóbi mà ní wọ́n Ọlọ́run. Because if not ni, mi ò ní kọjá ń bẹ̀ yẹn sìn tí màá fi gbọ́ tán mi kọ́ pé àwọn ọlọ́pàá mọ́mí àti dáàdì. But why? Why? Mọ́mí àti dáàdì wọ́n love wa equally despite the fact gbogbo oríṣiríṣi òṣì tó máa ń ṣe káàkiri. Ah! Èèyàn máa nìka o. Kí nìkan tí dáàdì àti mọ́mí lè ṣe tó lè warrant ikú? Tó fi wá fà á tí sister fi wá pa mọ́mí àti dáàdì tó rò pé gbogbo punishment tó wà nílé ayé yìí ikú ló tọ́ sí wọn. But why? Why? Ah, God damn. But Abímbọ́lá ò mọ̀ mí o. Abímbọ́lá ò mọ̀ mí. Kékeré labẹ́rẹ́ kéré. Kò kí ń ṣe mímì fàdìyẹ. Ah, Abímbọ́lá, wàá rí mi wò bí wọ́n. Wò ó, wàá rí ìyá àti bàbá wa lọ́run báyìí. Wàá rò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dé sí Nàìjíríà ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Torí nǹkan tí mo máa bẹ́ẹ̀ fà.
afẹ́fẹ́ láyé.
Ah, wàá wò ó fún ara ẹ̀ báyìí ni wàá máa gbàdúrà ikú.
Bá títí ni bàbá mi rí o.
Èmi ni mo sọ bẹ́ẹ̀. Kò sí problem. The battle has been drawn.
Àṣepamọ́ ló wà. And it will never last long.
Accident tó pa mọ́mí àti dáàdì nìyẹn.
Èyí ó bá ṣe
Yóò sọ fún mi, Abímbọ́lá, tó bá fẹ́ kí n dáríjì ẹ́.
yé máa rí ọ̀rẹ́.
Abímbọ́lá, why did you kill them?
Bàbá fi ìjà fọlọ́jà ọjọ́ bí.
Kí ló ṣe fún ẹ tó tó yẹn tó lè dáríjì wọn tó fi pa wọ́n? Why? Kí ló ṣe fún ẹ?
Fẹ́rànmi, one day, I overheard Mommy and Daddy discussing about me.
Mommy Fẹ́ràn. Ṣé o sì mọ̀ fẹ́ jù?
Kò sí nǹkan kan láti ní pé mo disturb yín díẹ̀.
No, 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 at all.
Ẹ̀yin mò ń gbọ́ lánàá tí ẹ̀ ń bá lọ́yà mi sọ̀rọ̀ nípa will wọn.
Yes.
Kí ni nǹkan tó wá conclude níbẹ̀?
Why are you so inquisitive? Kí ló máa ń ṣe ní obìnrin? Ìwọ máa wọlé náà. Ìyẹn wà láàárín ìgbà àti lọ́yà. Àbí kí ló dé tó fẹ́ mọ̀ nípa ẹ̀?
Mo ní ẹ mọ̀ nípa Fẹ́rànmi àti Abímbọ́lá. Báwo lẹ ṣe pé
Wọ́n ní fẹ́ràn mi.
will wọn?
Ó yẹ kí ìyẹn yí ẹ̀ náà. Ẹ ṣé inú kàn mí pọ̀ lọ́dún lọ́la? Ṣé bí mi àti ẹjọ́ mọ̀ pé kì í ṣọmọ wa, ọmọ àlè fẹ́ràn mi náà ni mo wí gbogbo wí mi fún. Ṣé bóun lọ́mọ bíbí inú wa gangan? So gbogbo alájọ mọ̀ pé Àbímbọ́lá àgbàtọ́ ni. So kí ni wàá fẹ́ kọ́ pẹ̀lú gbogbo ìwà tó tiẹ̀ ń wù yìí?
Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Báwo ni bá ṣe?
Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ nítorí ọjọ́ ọ̀la. Nígbà tí a bá kó gbogbo ẹ̀ fún Fẹ́rànmi, tàbí Bọ́lá dẹ̀ ṣe wà nínú ilé, báwo lẹ ṣe fẹ́ ṣe ká fún?
Mo ṣe dájọ́ sí o. Ó yẹ kó máa yé yín pẹ̀lú nǹkan tí mò ń sọ yìí o.
Mo lè rò pé inú ẹ̀ máa dùn pé ọmọ mi mo wí ìlú ogún mi fún. O tún wá ń sọ̀rọ̀ àbí Abímbọ́lá. Ọmọ tó bá ṣípá kọ́ nìyẹn mi.
Bẹ́ẹ̀ni,
Àkọ́kọ́, Abímbọ́lá kì í ṣe ọmọ bíbí inú mi àti àwa làwọn bá ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ṣó tún wá múnú wá dùn ní?
mi ò ní pé ká yọ ọ́, ní pé ká má fún lógún o.
À ń pè lọ́mọ igi tó ń wùwà ọmọ garawa. Ogún ònìyàn fẹ́ fún ọmọ bí ọmọ ta tó ń bá sọ̀rọ̀ tó ń wá rùn tí ò gbọ́, ọmọ tàbí inú gangan kò wọ ẹranko. Ọmọ àlè gangan ló wá wùwà ẹranko. Ká lè jẹ́ kó jẹ́ ọmọ tó da tó gbọ́rọ̀ mi nígbà àná mi lè wí lẹ́yìn mi lè fún ẹ̀.
Torí ọmọ tèmi ni mo ṣe ń sọ eléyìí o, torí fẹ́ràn mi ni o.
Mi ò fẹ́ wàhálà fún ọ̀rọ̀ ẹ yé mi. Ẹ kò ní sí wàhálà fún fẹ́ràn mi lágbára Ọlọ́run. Èmi ti sọ fún lọ́ọ̀yà ọgbọ̀n, mi ò tí ì mọ̀ bí n ṣe lè tún change ẹ̀. Tọ́lọ́hun bá tí ì jẹ́ kí lọ́ọ̀yà parí àwọn dọ́kúmẹ̀ntì yẹn. I don't know.
So daddy àti mummy kan ló bí mi. So ọmọ àlè ni mí. No wonder tí daddy ṣe máa ń bú mi ní gbogbo ìgbà pé ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè ni mí. So wọ́n mọ̀ọ́mọ̀ fi bú ara mi bú mi ni. Tí wọ́n ti mọ̀ pé àwọn kọ́ làwọn bí mi. Wọ́n tún wá fẹ́ ṣe bàbá ń bàrè. Wọ́n fẹ́ pín ogún. Wọ́n wá nítorí pé mi ò kí ń ṣe ọmọ wọn. Mi ò ní ẹ̀tọ́ kankan sí ogún wọn. Fẹ́ràn mi tó jẹ́ ọmọ wọn nìkan ló fẹ́ will gbogbo nǹkan tó ní fún pátápátá. So ẹ jọ̀ọ́, ṣé torí pé mo ti jẹ́ ọmọ àlè yẹn, ṣé ó túmọ̀ sí pé mi ò kí ń ṣèyàn mọ́? Àbí èmi náà ò ní ẹ̀tọ́ sí ìpín kankan nínú ogún wọn? Ah, ẹni tó bá sọ wípé kí la máa ṣe, òun lèèyàn máa ń fún ojú àwọn ṣe bí ọ̀rọ̀.
Tó pẹ́ ẹyẹlé, ẹyẹlé wá lọ.
Attention! This building has been surrounded by the Nigerian police. You are advised to come out peacefully.
Fẹ́ràn mi, I'm really sorry. I'm so sorry. Mo mọ̀ wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, èmi ni mo fa gbogbo ẹ̀. I know we had a beautiful family and I destroyed everything. Èṣù ló yà mí lò. I'm sorry.
Èèyàn wọn, èèyàn wọn, Marabela yo. Èèyàn wọn, mo bá kún múlẹ̀. Ibi àfojúsí ọ̀nà lè mọ bàbẹ̀. Ibi tá a pè lọ́nà ó lè jẹ́ gbó. Mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ Ọlọ́run mi. Bàbá bàbá o, orí gbogbo wa. Ó tá a bá sókè yìí tó borí, ìyẹn ọdún ọdún àmàgbóná. Èèyàn wọn, mo mọ̀. Èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Bí a ti yan o, láṣẹ máa ló gbà wá. Bí mo ti yan náà ni wọ́n lò tèmi. Ṣùgbọ́n a kò kí ń gbé jẹ́, a máa ń gbàgbé àtúbọ̀tán. A ò kí ń mọ̀ pé Ọlọ́run orí gbogbo wa. Àṣegbé, àṣegbé ó sì o. Wá kẹsàn-án ìwà tó Bá o. Èèyàn èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Ara mi rí ayé èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Inú ẹ̀dá máa jìn, inú ẹ̀dá máa dọ̀tí òhò. Aráyé wọn ò kí ń ṣòótọ́. Báwo la ṣe máa ṣe téèyàn méjì máa dúró ní mẹ́ta mẹ́ta? Àbí téèyàn kan máa dúró méjì méjì. Ọlọ́run ló lè bá wa tán o. Èèyàn wọn, èèyàn wọn, èèyàn wọn o, mo bá kún múlẹ̀. Orúgbó, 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 orúgbó bọ̀. Ah. Orúgbó, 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 orúgbó bọ̀. Ah. Ah, báwo